Ti fẹ́, ṣùgbọ́n rí fún mi bólúwa ti fẹ́. Bólúwa ti fẹ́ làṣírí ẹwà mi. Ẹ má ro kúrò mi, ẹ má ro bírò mi. Ẹni bá ro kúrò mi ni yóò gbá kú mi kú lọ́dún tí mo wà yìí.
Ẹnu Olúwa ló wí.
Àlàáfíà fún gbogbo ènìyàn lórúkọ Jésù. Àlàáfíà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Àlàáfíà fún gbogbo àgbáyé. A káàbọ̀ sínú ọdún tuntun. Ọlọ́run tó pa ọmọ, tó ràn ọ́ lọ́wọ́, tó ràn mí lọ́wọ́ tí a bọ́ sínú ọdún tuntun yìí, tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá ó ṣẹ, lórúkọ Olúwa, ìfẹ́ ọ̀tá kò ní ṣẹlẹ̀ ẹnikẹ́ni lórí.
Àmín.
A tún fi ayọ̀ lo ọdún yìí parí.
Àmín.
Kò rí fún mi bí ọ̀tá ti fẹ́, ṣùgbọ́n ó rí fún mi bólúwa ti fẹ́. Bólúwa ti fẹ́ làṣírí ẹwà mi. Ẹ má ro kúrò mi, ẹ má ro bírò mi. Ẹni bá ro kúrò mi ni yóò gbà kú mi kú lọ́dún tí mo wà yìí o. Ẹnu Olúwa ló wí à.
Orí fún mi bí ọ̀tá ti fẹ́, ṣùgbọ́n rí fún mi bólúwa ti fẹ́. Bólúwa ti fẹ́ láṣírí ẹwà mi. Ẹ má ro kúrò mi,
ẹ má ro bírò mi. Ẹni bá ro kúrò mi ni yóò gbà kú mi kú lọ́dún tí mo wà yìí o.
Ẹnu Olúwa ló wí.
Ṣódẹ̀ lè rí fún ọ bí ọ̀tá ti fẹ́? Kò lè rí fún ọ bí ọ̀tá ti fẹ́. Ó máa rí fún ọ bólúwa ti fẹ́. Ìyẹn ló dára tó máa pé Olódùmarè o. Bólúwa ti fẹ́ làṣírí ẹwà rẹ. Ká mọ́ ro kúrò ọ, kẹ́nikẹ́ni mọ́ ro bí ro ọ. Ẹni bá ro kúrò ọ yóò gbà kú rẹ kú lọ́dún tí mo wà yìí o. Ẹnu Olúwa ló wí à. Kò rí fún mi
bí ọ̀tá ti fẹ́,
ṣùgbọ́n rí fún mi
bólúwa ti fẹ́. Bólúwa ti fẹ́ láṣírí ẹwà mi. Ẹ má ro kúrò mi, ẹ má ro bírò mi. Ẹni bá ro kúrò mi
ni yóò gbà kú mi kú lọ́dún tí mo wà yìí o.
Ẹnu Olúwa ló wí.
Káàbọ̀ sínú ọdún tuntun lórúkọ Jésù lẹ́ẹ̀kan sí. Ní ọdún tí a wà yìí, ìwọ ò ní bá wọn kú ikú kíkú kan. Ọmọ rẹ kò ní bá wọn kú ikú kíkú kan. Aya rẹ, ọkọ rẹ kò ní bá wọn kú ikú kíkú kan. Àwọn ẹni tó súnmọ́, tó sinmi ní Ọlọ́run nínú ayé rẹ, wọn ò ní bá wọn kú ikú kíkú kan. Ẹni bá ro kúrò ọ, tó ro bí ro ọ, wọn ó gba ikú yín kú lọ́dún tí a wà yìí.
Àmín.
Ohùn Olúwa ni o. Mo wí pé kò rí fún mi
bí ọ̀tá ti fẹ́,
ṣùgbọ́n rí fún mi Olúwa ti fẹ́. Olúwa ti fẹ́ làṣírí ẹwà mi. Ẹ má ro kúrò mi, ẹ má ro bírò mi. Ẹni bá ro kúrò mi ni yóò gbà kú mi kú lọ́dún tí mo wà yìí.
Ẹnu Olúwa ló wí.
Ìdúró rẹ ní ọdún tó kọjá kò pé Ọlọ́run tó. Ìbùkún tó yẹ kó o ní ní ọdún tó kọjá ò ní. Ṣùgbọ́n ní ọdún yìí, súnmọ́ Ọlọ́run ju ti èṣí lọ. Rọ̀ mọ́ Kristi ju ti èṣí lọ. Gba Ọlọ́run gbọ́ ju ti èṣí lọ. Ọlọ́run tó gbàgbọ́ láti yí ọdún yìí wá, tí ò já òkú rẹ̀ tó fi di ọdún yìí, ah, kò yẹ kó o wẹ̀yìn wò nípa rẹ̀. Túbọ̀ tẹra mọ́ àti sìn, máa ṣe ìtọrẹ àánú. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ tayọ ní ọdún yìí. Ọdún ayọ̀ lọ́dún yìí o. Ọdún àlàáfíà lọ́dún yìí. Ọdún oríire lọ́dún yìí o. Ẹni tó bá ní kó mọ̀ ṣe é ṣe bẹ́ẹ̀, òun ni ò ní ṣe é ṣe fún. Ẹni bá ní kó mọ̀ jẹ́ ọdún àlàáfíà fún yín ni ò ní jẹ́ ọdún àlàáfíà fún. Ẹni bá ní kó mọ̀ jẹ́ ọdún àṣeyọrí rere fún yín ni ò ní jẹ́ ọdún àṣeyọrí rere fún. Ẹni bá ní kó mọ̀ jẹ́ ọdún ayọ̀ fún yín ni ò ní jẹ́ ọdún ayọ̀ fún. Ẹni bá ní kó jẹ́ ọdún ìbànújẹ́ fún yín ni ó jẹ́ ọdún ìbànújẹ́ fún. Àti ilé tí ẹ ti ń gbọ́ mi yìí, àti ibi tí ẹ ti ń wò mí yìí, àtàgbègbè yín, ẹ ní rógun ọ̀fọ̀.
Àmín.
Gbogbo ogun tó lè mú ibi wọ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run tó ti ń yà lódì láti gbà yìí wá yóò ya gbogbo ogun yẹn lódì.
Àmín.
Gbogbo ogun ìpọ́njú àti àìní, ó ti bá ọdún tó kọjá lọ, ibẹ̀ ni kò ṣègbé sí.
Àmín.
Ogún ọ̀rọ̀ rere, bíbò àṣírí àìlẹ́gbẹ́.
Ní ọdún yìí, òun náà ni kó máa la ọdún yìí já. Kò rí fún mi bí ọ̀tá ti fẹ́, ṣùgbọ́n rí fún mi bólúwa ti fẹ́. Bólúwa ti fẹ́ làṣírí ẹwà mi. Ẹ má ro kúrò mi, ẹ má ro bírò mi, ẹni bá ro kúrò mi ni yóò gbà kú mi kú lọ́dún tí mo wà yìí o.
Ẹnu Olúwa ló wí.
Ṣé ẹnu Olúwa ló wí?
Ẹnu Olúwa ló wí.
Ṣé ẹnu Olúwa ló wí?
Ẹnu Olúwa ló wí.
Nínú ilé yìí.
Ẹnu Olúwa ló wí.
Ó lẹ́nu iṣẹ́ yìí.
Ẹnu Olúwa ló wí.
Lọ́nà àjò tí ẹ ń lọ ẹ.
Ẹnu Olúwa ló wí.
Lórí ìrònú rere rẹ.
Ẹnu Olúwa ló wí.
Sọtẹ́lẹ̀ sí ayé rẹ. Sọ rere sí ayé rẹ. Má gbàgbọ́ nínú ìsọtẹ́lẹ̀ ikú. Má gbàgbọ́ nínú ìsọtẹ́lẹ̀ àìsàn. Má gbàgbọ́ nínú ìsọtẹ́lẹ̀ gbèsè. Ṣùgbọ́n gbàgbọ́ nínú ìsọtẹ́lẹ̀ ìyè. Gbàgbọ́ nínú ìsọtẹ́lẹ̀ àlàáfíà. Gbàgbọ́ nínú ìsọtẹ́lẹ̀ bíbò àṣírí. Bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ ń bẹ, ọdún yìí yóò yàbò fún wa, yóò yàrè fún wa. Gbogbo nǹkan tí a lè pè ní ṣùgbọ́n ọdún tó kọjá tó bá ọdún yìí wọlé, lórúkọ Jésù, kí oṣù tí a wà yìí tó délẹ̀, yóò di ìtẹ̀mọ́lẹ̀ pátápátápátá. Àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kò rí fún mi bí ọ̀tá ti fẹ́, ṣùgbọ́n rí fún mi
Bólúwa ti fẹ́. Bólúwa ti fẹ́.
Làṣírí ẹwà mi. Ẹ má ro kúrò mi, ẹ má ro Ẹni bá ro kúrò mi yé.
bírò mi. Yóò gbà kú mi kú. Lọ́dún tí.